Ọmọ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀, ó tún ti ṣẹlẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, nǹkan kan ti ṣẹlẹ̀. Wọ́n tún ti rán Prime Minister India, wọ́n ti rán wá bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní Àbújá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo wípé sẹ́ òmìnira la fẹ́. Ẹ bá wa tag Indian, ẹ bá wa tag ìlú wọn lọ́hùn wípé àwa ọmọ, anything tó bá ti ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, kọ́ má dára wọn láàmú o. Àwa, we the indigenous people of Yorùbá land, a fẹ́ dá dúró láìpẹ́ yìí, torí mo rí ròyìn yẹn nísìnyìí wípé Prime Minister India ó wá kí bàbá Tinubu l'Àbújá, wọ́n ló lè fẹ́ sign MOU àtàwọn partnership ìlàṣà. Àwa ń fi àsìkò yìí sọ fún gbogbo àgbáyé wípé àwa ọmọ Yorùbá a fẹ́ dá dúró, a fẹ́ dá dúró. We say no to continuity of Nigeria. We say no to continuity of we the indigenous people of Yorùbá land. A sọ pé rárá, a ò ṣe. Ẹ bá wa send fídíò kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa tag gbogbo embassy tó wà ní gbogbo àgbáyé. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwa ọmọ Yorùbá ń tójú wá rí lórílẹ̀‐èdè Nàìjíríà, rẹ́dẹ̀rẹ́dẹ́ tí a rí ó tó gẹ́. Mo fi Ọlọ́wọ́ Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ bá mi pín fídíò yìí. Kí ló dé tó jẹ́ pé lẹ́yìn tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n mú lẹ́tà lọ sí 10 Downing Street ní gbogbo àwọn people yìí wọlé wá? A ti sọ, a ò ṣe mọ́, and that is the final. A ò ṣe mọ́. A lè káwọ́ gbéra kẹ́ máa pa wá, a lè káwọ́ gbéra kẹ́ máa jí wa gbé on a daily basis, a ò lè káwọ́ gbéra ẹ kẹ́ máa bọjọ́ iwájú wa jẹ́. Ẹ̀yin ìyá àti bàbá mi, nǹkan bíi mẹ́rin ni mo fẹ́ fi hàn yín lè níyì. Ẹyọ kan bẹ̀ mí tí mo sì ń sọ yìí, torí pé ẹ̀ tí gbọ́ nǹkan kan. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká lajúlẹ̀ kọ́ gbérù wá látẹ̀yìn. Iṣẹ́ tó wà nílẹ̀ yìí, iṣẹ́ èmi àti yín ni o. Kò ó ṣiṣẹ́ èèyàn kan o, kò ó ṣiṣẹ́ Masbi nìkan o. Wọ́n tún ti rán Prime Minister India, wọ́n ti rán wá bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kódà màá gbogbo nǹkan tí yẹn sọ àti gbogbo bóyá ìjọ sign MOU, everything, màá kà jáde fún yín. Oòrò tó bá ti bọ́ síta, ó ti kúrò ní àríwò. Ah, kábíyèsí Elédùmarè, àwọn India yìí náà má dájú kẹ́ o. Ṣọ́fẹ́ sọ pé àwọn ò gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá? Kò tí ohun tó kọ́ mi pẹ̀lú ilẹ̀ Ìgbò, kò tí ohun tó kọ́ mi pẹ̀lú ilẹ̀ Haúsá. Ṣọ́fẹ́ sọ pé àwọn ò gbọ́? Wọ́n fẹ́ sọ pé àwọn ò gbọ́ tí wọ́n tún wá partnership ìsọnù kan kiri. Ọmọ Yorùbá, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé tá a bá dákẹ́, tí wọ́n máa bá wa dákẹ́. Iṣẹ́ tó dẹ̀ wà lẹ́yìn kò ṣe iṣẹ́ Masbi nìkan. Bó tiẹ̀ jẹ́ pé mo appreciate gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé, tó jẹ́ pé bí n bá ṣe ju fídíò lẹ̀ báyìí, ẹ máa ń bá mi pín káàkiri. Ìyẹn dẹ̀ ló dáa jù. Ẹ má ti jẹ́ kó rẹ̀yìn o, iṣẹ́ ló tún ti délẹ̀ yìí. Kódà nǹkan mẹ́ta, fídíò mẹ́ta ni màá gbìyànjú láti play fún yín. Kọ́lọ́ jẹ́ kásìkò gbá wa, mi ìfẹ́ jẹ́ kó gùn jù. Ọmọ Yorùbá, iṣẹ́ ti délẹ̀ o, àfi ká dẹ̀ ṣe. Ẹjẹ́ àṣebàṣe máa ń ṣe é. Ẹ pín fídíò yìí, kẹ wá bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé àwa kọ̀, àfẹ́ continue, àfẹ́ continuation, torí pé ohun tójú àwa ọmọ Yorùbá rí for the past 64 years, ká má sọ pé 110 years, ohun tójú wa rí láàrin 1914 amalgamation tí wọ́n 1914
Amalgamation yẹn sí 2024, that is about 110 years. Ká má tiẹ̀ wá sọ yẹn, ká kọ́ àti a fi gba independent nìkan. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ohun tó ju wá rí lẹ́nu ìgbà tá a gba independent nìkan sí ìsinyìí, ǹjẹ́ ni wá lè ṣàlàyé ẹ̀tàn? Orílẹ̀-èdè mélòó lágbàáyé ló lè gbà nǹkan táwa ọmọ Yorùbá ń gbà yìí?
Tá a bá ń sọ, ẹja máa tọ̀ kó má bàa dẹrùn nídìí. Orílẹ̀-èdè mélòó ló lè gba ohun táwa ọmọ Yorùbá ń gbà yìí? Ṣebí gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn other African countries. Ṣèbáwa Yorùbá à ń fọmọlúàbí ṣe ni. Ẹ má wà torí pé a jẹ́ ọmọlúàbí kẹ wá máa fi ọ̀bọ lọ̀ wá. Ẹ má torí pé a jẹ́ ọmọlúàbí kẹ máa fi ohun tó ń ṣe tiwa kẹ máa fi lọ̀ wá. A ò ní gbà. Àkú lórí o, bẹ́ẹ̀ dẹ̀ la àkú lọ́pọlọ. Torí pé ọmọlúàbí ni wá, òun la ṣe ń wò. Kò ń ṣe pé àwa ọ̀dọ́ àlágbára láti bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri. Alágbára láti máa pariwo, ṣùgbọ́n àwọn olórí wa ló sọ fún wa wípé rárá, ẹ jẹ́ ká follow diplomacy process. Ẹ má wà torí pé a follow the diplomatic aspect kẹ wá máa kẹ máa sọ fún wa pé a gọ̀, kí ẹ tún máa fi hàn wá báyìí. Kí ló dé? Kí ni ìran Yorùbá gbà lọ́wọ́ gbogbo ẹ̀yin olóṣèlú yìí? Kí la gbà lọ́wọ́ yín náà? Wọ́n tún wá rán Prime Minister India wá kó wá sign MOU fún partnership, gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tó jẹ́ Foreign Affairs Secretary United Kingdom, gẹ́gẹ́ bí nǹkan tóun náà wá tó wá ṣe. We say no to re-amalgamation. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo, ọmọ Yorùbá, wípé àlàáfíà la fẹ́ nílẹ̀ Yorùbá, a dẹ̀ fẹ́ dá dúró. Tí a bá tí dá dúró, a lè ní àlàáfíà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní tag ìjọba India. Aṣáàmọye country tó ti jáde lábẹ́ India tó fi wọ́n lẹ̀ wọ́rọ́wọ́. Ṣèbí bẹ́ẹ̀ ni Bangladesh ti jáde, tí màá ṣe mistake. Àìmọye country tó ti jáde lára India. Then kí ló wá ṣẹlẹ̀ sí Nàìjíríà? Àwọn orílẹ̀-èdè tí wọ́n tún jẹ́ ẹyọkan nìyẹn o, tó jẹ́ wípé wọn ò fi amalgamation so wọ́n papọ̀, tó jẹ́ pé wọn ò fi tipátipá tìkúùkù kọ́ fi so wọ́n pọ̀. Àwọn eléyìí, ọmọ ìyá kan náà ni gbogbo wọn o. Ọmọ ìyá kan náà ni wọ́n, ìran kan ni wọ́n. Wọ́n dẹ̀ yarí, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. Then kí ló dé tẹ wá ń fi amalgamation lọ àwa ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ sí ní pariwo, torí pé tá a bá dákẹ́ pẹ́rẹ́, tiwa bá wa dákẹ́. Kí tiwa má bá wa dákẹ́, ẹ jẹ́ á tètè ṣe the needful kó tó pẹ́ jù, torí àwọn arábí tẹ̀ ń wò yìí, wọn ò kọ́ kọ́sọ̀ má dòru. Bẹ́ẹ̀ ni wọn ò kọ́ kí ọ̀sán má dòru, kí tiwọn ṣáà ti má bàjẹ́ ni. Nígbà táwa ti wá rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ dákẹ́. Ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́ bí kò ń ṣe pé ẹ̀yin tí a jọ ṣe dópin. Ẹ já bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa, emeritus merited intelligent professor, Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of our time, the representative of the Yoruba nation worldwide, all over the planet Earth, alongside our father, the leader of the movement, Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tabarẹ́ nìkan ní àárẹ̀ ni ẹmu ẹkì ẹran bí ó ẹ̀kọ́ gbogbo alámọ̀ yẹn. Ah, kí lẹ́ fi ń ṣeré yìí? Àníkẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section wípé káwọn India kí wọ́n dìlú wọn mú, kọ́ fi àwa ọmọ Yorùbá lẹ̀. Mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní o. Ó ní àwọn nǹkan kan tó jẹ́ kí n sọ, tó jẹ́ pé mi kò fẹ́ dá wàhálà lẹ̀. Báwo lẹ ṣe máa fodidi ìlú yín lẹ̀, tẹ́ máa wá sílùú wa, tẹ́ tún máa dákú ṣòro wa? For what? Àní ẹ fi wálẹ̀, àfẹ́dá dúró. Ẹ̀yin ọmọ Yorùbá yìí nù, ẹ wò ó, láti ìgbà tí bàbá Tinubu ti débẹ̀, Kí ló ti change? Kàkà kó change for good, ṣebí ṣe ló tún peléke sí. Àìgbọràn yín ló kó bá yín, torí pé bàbá wa Professor Banji Akíntóyè, bàbá yìí pariwo fáwa ọmọ Yorùbá. Wọ́n ní ẹ jẹ́ ká kóra wa jọ, ká jà, ká jà fún òmìnira ara wa. Ṣèbí ṣe lọ́pọ̀lọpọ̀ yín ẹ dákẹ́ ni. Àwa dẹ̀ sọ fún yín wípé president kan ní problem ta nílẹ̀ Yorùbá. À ń sọ fún yín wípé ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá ọ̀rọ̀ leader, torí pé gbogbo àwọn tí ẹ lè ronú láyé yìí pé ẹ fẹ́ lọ bá ẹ, àwọn gangan ló ń fìyà jẹ wá. Now, mo fẹ́ fi àwọn fídíò kan wọ̀nyí. Nígbà tí mo wo àwọn fídíò yìí, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún. Mò ń ké like kéèyàn máa ké bí ọmọ kékeré. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tí ò ní fi dúdú pe pupa, ọba tí ò ní fi pupa pe dúdú. Ah, ọmọ Yorùbá, ẹja jára wa. Kí ni Prime Minister India wa ṣe lásìkò yìí? Ṣe mọ̀ pé UK náà ti rányàn wá? A gbọ́ pé Amẹ́ríkà náà ti rányàn wá. Oríṣiríṣi orílẹ̀-èdè wọ́n ti ń rán àwọn èèyàn wá láti wá ṣe kíni? Láti wá ṣe kíni? Láti wá ṣe kíni? Ìdí nìyẹn, ohun tó bá wù wọ́n ní kó wá ṣe. Ohun táwa mọ̀ ni wípé àwa fẹ́ dá dúró. Kò dẹ̀ sí aláìyá anybody tó máa stop wa. We are going to get our country. Ẹni bá ní kò ní ẹ, ẹni bá ní a ò ní gbà á, òun làwọn alálẹ̀ ni wọ́n á jẹ́ ká fi ṣe àtẹ̀gùn wọlé. Òun làwọn alálẹ̀ ni wọ́n ò ní jẹ́ kó ṣojú ẹ̀, torí pé ìyà lẹ fi ń jẹ àwa ọmọ Yorùbá. Kò sí nǹkan kan tí Yorùbá lè ṣe. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n dẹ̀ ṣe débi pé nǹkan tí wọ́n bá ti fọwọ́ sí ò ní ṣe ṣe nílẹ̀ bàbá wa. Àwọn àtọ̀húnrìnwá tí wọ́n tiẹ̀ kì í ṣara wa rárá, ṣùgbọ́n nítorí pé àwọn bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n la tán ìtàn tí wọ́n là, òun làwọn fi rápálá wọlé. Ó dàbí ẹni tó wà níwájú post, post wà lẹ́yìn ẹ̀, keeper yẹn wo gbogbo bọ́ọ̀ tó fẹ́ wọlé, ó wá la ìtàn sílẹ̀. Ẹni tó ń gbá bọ́ọ̀lù yẹn, ó dẹ̀ sọ, ó dẹ̀ gbá bọ́ọ̀ yẹn wọ ìtàn ẹ̀, ó dẹ̀ wọlé, ó dẹ̀ score. Ṣé wọ́n ní kà ní goal ni? Wọ́n máa kà ní goal náà. Kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní fẹ́ àwọn fídíò kan wọ̀nyí, ẹ jẹ́ kọ́kọ́ fún yín ní evidence kẹ́ lè mọ̀ pé kò kí ń sọ̀rọ̀ ẹnu. Now, ẹ máa bá wa share fídíò ìmúfọlọ́ọ̀bẹ̀ yìí, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí pé gbogbo ìgbà tó bá tí àwọn Western world tàbá àwọn òyìnbó tó bá ti ń rán àwọn èèyàn wá, ẹ jẹ́ ká tètè máa pariwo síta, torí nígbà tí nǹkan yẹn bá kọ́kọ́ ṣẹlẹ̀, tá a bá rí ariwo pa síta, then we are good to go. Now, ẹ máa gbọ́ o. Sahara Reporters: President Tinubu welcome Indian Prime Minister Modi to Nigeria in first state visit since 2007. Kò wá látijọ́ yìí o. 2007 la gbọ́ pé ó ti wá sí Nàìjíríà last, tàbí ló ti dórí oyè, ó ṣẹ̀ṣẹ̀ wá wá nísìn. Ó jẹ́ kẹ́ mọ̀ pé tí ó bá ní bó ṣe jẹ́, obìnrin ò déédéé jẹ́ kúmólú. Now, wọ́n ní Modi to Nigeria in first state visit since 2007. Wọ́n ní it was noted that the visit is the first by an Indian Prime Minister since 2007. The Nigerian presidency has announced the visit of Indian Prime Minister Narendra Modi for a state visit to Nigeria. This was communicated in a statement signed by the special adviser to President Bola Ahmed Tinubu on information and strategy, Bayo Onanuga. President Bola Tinubu Will welcome Indian Prime Minister Narendra Modi for a state visit at the presidential villa in Abuja on Sunday. Prime Minister Modi is scheduled to arrive on Saturday. It was noted that the visit is the first by an Indian Prime Minister since 2007. His visit to Nigeria will be the first by an Indian Prime Minister since Dr. Manmohan Singh's state visit in 2007, when the two nations established a strategic partnership. Ṣé ń gbọ́ mi o? The statement further noted that President Tinubu and Prime Minister Modi would seek to strengthen Nigerians and India's tie. Ṣé ń gbọ́? Wọ́n fẹ́ tú yìgì Nàìjíríà àti India so, gẹ́gẹ́ bó òyìnbó yẹn ṣe yé mi. Ṣe má bínú iná, ọmọ Yorùbá dín ní o méègbó òyìnbó. Now, the statement further noted that President Tinubu and Prime Minister Modi will seek a strengthen Nigeria and India tie. Further, during their bilateral discussion, both leaders will exchange sign memoranda of understanding, MOU. Àdéhùn ló ń jẹ́ bẹ́ẹ̀, àbí tí ó bá rí bẹ́ẹ̀, ẹ bá mi kọ sí comment section. Ẹ̀yin ìyá wa, ẹ bá mi kọ sí comment section wípé àníṣe a ò fẹ́ anything tó kọjá òmìnira, a ò fẹ́ nǹkan kan lẹ́yìn òmìnira. Tá a bá fẹ́ nǹkan kan ni a ti máa béèrè. Tó bá jẹ́ nítorí owó la ṣe ń pariwo, a ti jáde, a ti sọ, ẹ ti fún wa lówó, a dẹ̀ ti dákẹ́. But this is not about money. This is about the freedom of our people and also our freedom. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́. Both leaders will exchange signed, pé MOU tí wọ́n ti tọwọ́ bọ̀, tó máa tọwọ́ bọ̀ for real. Ẹ máa gbọ́ o. Memoranda of understanding, some call it memorandum of understanding, anyhow, to enhance collaboration in critical sectors. The statement further reads, India is the second most populous country in the world. India is the most populous country in the world, second populous, pé orílẹ̀-èdè tó popular jù ní gbogbo àgbáyé, India ní ẹlẹ́kejì. Wọn ò parọ́, wọn ò parọ́. Táwa ọmọ Yorùbá náà bá dá dúró lè ní eléyìí yìí, a máa wà lára orílẹ̀-èdè. Sẹ́gbẹ́ ìrànjú ara kọ mí, mi ò gbọ́ pàà, gẹ́gẹ́ bí àṣà DJ Shiki á lóun ò gbọ́ pàà olùsí. So now, ẹ̀yin náà ẹ wò àwọn people yìí, wọ́n discomfort àwa at the comfort of foreigners. Nǹkan tí àwọn olórí tiwa ń ṣe yìí, ìjọba India ò lè ṣe o. Àwọn ìjọba orílẹ̀-èdè tó kù, wọn ò lè dánrú ẹ̀ wò láéláé, torí ọmọ pa ọmọ àwọn máa tú jáde, wọ́n á ṣe wèrè fáwọn. Ṣùgbọ́n ọmọlúàbí tiwa, ǹjẹ́ ọmọlúàbí wa ò ti máa pa wá lára báyìí torí Ọlọ́run ẹ́? Kó tó di pé mo bọ́ sáwọn fídíò tí mo fẹ́ máa play, ẹ ká sáré díẹ̀ ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, ó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìwọ tó jẹ́ pé tó bá gun orí ìyá wa ká tó rí 10 minutes tí wàá ti dà tọwọ́ ẹ lẹ̀, àrùn burúkú ni, kò dá o. Ẹ pé Láàólà Bitter Tea, nọ́mbà wọn nìyẹn. Bóyá ẹ fẹ́ kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ fẹ́ reberebebe, ẹ fẹ́ dirara dirara, ẹ fẹ́ domira domira, tẹ fẹ́ pẹ́ lórí ẹ̀, ẹ pè wọ́n. Heart problem, kidney problem, arthritis, ulcer, anything, ẹ pè wọ́n. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Yes, now back to our matter. Ọmọ Yorùbá, ó mà ṣe o. Ṣe ókè nísìn, ẹni káwa ọmọ Yorùbá, ẹni ká má lọ, kí gbogbo àjọjọ máa ṣe wọ́n Nàìjíríà. Àwa ò sọ pé a ò ṣe, ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ wà. Torí ta bá máa ṣe ẹ́, ta bá máa ṣàbàdá nígbà tá tiẹ̀ lè ṣe gan ti kọjá kábọ̀ sí bọ̀ sí. Ohun tá fẹ́ nísìnyí kò kọjá òmìnira. Nínú kẹ́ fún wa lómìnira tàbí ká gbà fún ara wa, ìkọ́nu méjèèjì ni. Ìtó bá ti tẹ́ yín lọ́rùn ní kẹ́ ṣe. Ẹ ṣáà jẹ́ ká gbọ́ òmìnira. Òmìnira yẹn ṣe kókó. Now, mo fẹ́ play kọ̀ọ̀kan fún yín. Ibi tẹ́rù Ọlọ́run ti bà mí ìpè o, ibi tẹ́rù Ọlọ́run ti bà mí. Ẹ wo fídíò yẹn.
Ẹ fún wa lọ, ẹ fún wa lómi, ẹ sanwó náà. Tí ẹ fẹ́ pa wá ní kí ló dé?
Ẹ fún wa lómi. Ó ìjẹ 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 àti gbogbo bí.
Ẹ fún wa lọ, ẹ fún wa lọ, ẹ sanwó fún wa. UCH, ẹ fẹ́ pa wá. Ẹ fún wa náà, ẹ lọ sanwó náà. Àárín náà àrọ́ mi. Tí ẹ fẹ́ pa wá ní. That's what we want. Instantaneous changes. Anything other than that, zero. Nobody go rest for here.
Wọ́n sẹ̀wọ̀n ẹ̀rọ ọ̀dọ̀ gbọ́dọ̀ níná. Ẹ̀yin tán lọ́sọ̀bìsì náà. Ní sọ́jú ìṣe wọn ní kò sí mọ́. Imagine. Imagine ìgbésí yàtọ̀ tó yìí tó bá ti lọ.
Ẹ fẹ́ ba wàhálà, ẹ fẹ́ ba prestige UCH jẹ́ ni, kò dá báyìí. Ẹ fẹ́ ba prestige UCH jẹ́. Ah ah. Premier Hospital, Nigeria Premier Hospital, ká máa suffer báyìí, kò make sense. Ẹ fẹ́ ba prestige UCH jẹ́ o.
Ọwọ́ iná kù sí báyìí. Dábàá dábàá ṣe kankan eléyìí kékeré lélẹ́yìí o.
Ọ̀rọ̀ náà ìyẹn ju agbára bíi bóyá o ti gbọ́ kí NEPA máa mú 88, ọ̀sẹ̀ kejì 99 million. So káwa náà bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó yẹ ká pariwo sí òun ni àwọn Àbújá tó sọ pé wọ́n máa fún UCH ní, wọ́n máa fún gbogbo hospital ní 50% tí wọ́n ọ̀dọ̀ sí. So ti eyín báyìí, so ẹ calm down. Ọ̀rọ̀ omi.
Ọ̀sán àti wàá rí pé ṣé kí ni, ṣé iná yẹn ń pile up sir tó fi di extent yìí?
Ó ti di gbogbo ẹ̀ oṣooṣù.
Ibi ìgbà wọn máa mọ́ mi débẹ̀ tó
88 million every month.
88,
Wọ́n pa omi, omi òní sómi. Ṣé ta là ń rà?
Abẹ́ ìgbọ́ lẹ́nu àwọn èèyàn ní 99 ọlọ́pàá paper every month. Bàbá dẹ̀ sọ pé wọ́n ṣe bó ṣe ṣe, then that means ẹni tó máa wà lórí bẹ́ẹ̀dì á máa san 5,000 per day. Ṣe mọ̀ pé ìyẹn ò ní da? Òun ni hospital náà wọ́n fi ń wo kínní.
People are in pain. People are writhing in pain. People are dying in the world. No electricity, no light. Kí ló dé? Ẹ̀jẹ̀ jókòó bẹ́ẹ̀ ń pera ní management. If you have issues, lay it down on the table. Stop killing people here. Kí ló dé? Kí la ṣe fún yín? That's so different to the plight of the patient, and people are just dying because you can protect your own relation when they come here. You think it's right for you. See how the whole day, the management there, they are thieves.
Ẹ̀ ń lọ́wọ́ lọ́wọ́ gbà, ẹ̀ ń lọ́wọ́ lọ́wọ́ gbà láti gbowó lọ́wọ́ wa. Every time, increment, increment, increment. Where is the service?
Káàbọ̀ padà, ènìyàn wa. Ṣẹ́yìn náà ti rí fídíò yẹn? Àwọn aláìsàn ta àníṣe ara ẹ̀yin tẹ́ jó lórí wa ẹ kẹlòmíà máa lọ ní títì nù yín, á dẹ̀ ya aṣọ mọ́ra ẹ̀ lọ́rùn. Ẹlòmíì nù yín á máa lọ báyìí, á máa wa mọ́tò lọ, ọ̀nà á dẹ̀ dìgbò fún un. Kí ló dé? Ṣáṣáyé wá ni àwọn aláìsàn ẹ tọ́jú wọn lọ́fẹ̀ẹ́, wọ́n kówó fún yín láti tọ́jú àwọn, ẹ tún gbowó náà lọ́wọ́ wọn, ẹ gbowó epo, ẹ gbowó bed, ẹ gba everything. All you can do is to just leave them in that messy situation. Like, seriously? Ẹ̀yin náà gbọ́ iye tí wọ́n ní ìjọba mú wá fún UCH, 88 million. I don't know if that is true, torí pé ẹni tó record video yẹn, ẹ ọ̀gá yẹn ò mọ̀ pé ó record òun, ó lè máa parọ́. Ó ní pé kán wò kán máa mú 88 million, 98 million wá lọ́sẹ̀. Níbo ló fẹ́ kí UCH ti rí? Ọmọ Yorùbá, àwa la máa gbára wa sílẹ̀ o. Ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ la máa padà tẹ̀lé. Wọ́n ní tásìkò bá tó, tíyà bá jẹ wá dáadáa, ẹ nígbà tíyà bá pa orí yín, kò sẹ́ni tó máa sọ fún wa pé ká jáde ká wá gbèjà ara wa. Àwa tá à ń bẹ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n ń kùṣẹ́ sí ní everyday. Ẹ̀yin tẹ̀lẹ̀ lówó lọ́wọ́, ẹ̀ ń lówó sí everyday. Àwa mẹ̀kúnnù a gbé yín gorí ẹṣin, ẹṣin ò tiẹ̀ tí gbé, kò tí gbẹ́sẹ̀ méjì níwájú wa, ẹ ti sọ̀pàkọ́ nù. Ẹ wá sọra yín di ojú òrò lárí, ọmọ ojú òrò lárí tó ń jápo sáyà. Kábíyèsí Elédùmarè. Mo fẹ́ jẹ́ kẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ mọ̀ kankan o. Lóòótọ́, a ò ní kọ̀kọ̀ ta lè ṣe fún yín tó kọjá ariwo tá à ń pa yìí. Ọ̀nà tẹ́bi dẹ̀ lè fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ ní tí mò ń ṣe, kí n pariwo kí gbogbo àwọn international communities kí wọ́n mọ̀ pé yà ń jẹ wá, kọ́ mọ̀ pa fẹ́ jáde, kọ́ mọ̀ pé àwọn ajá yín ń pa wá, kọ́ mọ̀ pọ̀ ń jí wa gbé. Ìyẹn yín Fúlàní ni o. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ fẹ́ já lọ. N tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí wa, ẹ fòpin sí. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n á kọ̀ wọlé síbì kan, wọ́n á pa ọgbẹ́ gbogbogbogbogbò, wọ́n á pa everybody dànù, wọ́n á dẹ̀ lọ. Tí wọ́n bá pa ogun wọn dànù, wọ́n lè bá èèyàn 100, kó pa èèyàn 70, kó kó 30 lọ. And the government kept quiet. Ẹ dẹ̀ wò pa wá tí a jọ mọ̀ ọ̀lú, a máa dákẹ́, kò ní lè work. Tó bá jẹ́ owó la fẹ́ látọwọ́ yín ni, a ti máa rán àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn sí yín. Ó yá, ẹ wáyé account wa ká panu mọ́. Owó kọ́ làwà ń wá, òmìnira là ń wá. Torí owó tẹ bá fún wa, owó tẹ̀yìn ìjọba bá gbé fún wa, a máa ná tán. Ṣẹfẹ́ ọmọ tèmi bí, ṣẹfẹ́ fún lówó ni? Ọmọ tọmọ tí mo bí bí, ṣe tún máa fún òun náà lówó ni? No. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ì sí nínú àwọn tó campaign for freedom tó jó níjẹkújẹ. Mo dúpẹ́ pé mi ì sí nínú àwọn media ṣekúṣẹyẹ. Mo dúpẹ́ pé mi ì sí nínú àwọn media tó jẹ́ wípé wọ́n á tutọ́ dúdú sínú, wọ́n á tún fún jáde. Ọlọ́run má jẹ́ ẹ̀kan lọmọkùnrin kú, awáyé má kú òsì, gbogbo aládáṣọ kú kábọ̀síbọ̀sí. Ọlọ́run ní fẹ́ mi wú àwa lé yín lọ́wọ́. Ìyẹn yín lórí burúkú tẹ̀ ń pera yín ní Fúlàní kàbá yìí. A lè sọ fún bàbá Tinubu ṣáà, sọ fún yín bàbá, a sọ fún yín, ẹ̀ gbọ́ ni. A tún gbọ́ pẹ̀lú tí múra ẹlẹ́kejì báyìí. Bàbá, ẹ a ní kẹ́ má lọ lẹ́ẹ̀mẹwàá, ẹ ṣáà fi àwa ìran Yorùbá lẹ̀, ẹ jẹ́ ká máa lọ.
Torí pé gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ojú wa ń rí yìí, iṣu wa ló ń tọwọ́ wa bẹ́pò. Tí ó bá ṣe bẹ́ẹ̀, àwọn eléyìí ẹ̀wẹ̀wẹ̀ wọn ò ní dánwò. Mo fi Ọlọ́run tó lẹ́mìí mi búra fún yín, Fúlàní ò ní dánwò. Tá a bá yọ tẹ̀yìn àgbàgbà wa tẹ̀ ń pa kúbẹ́kúbẹ́ abẹ́ wọn, tẹ̀ ń fi wọ́n lọ́kàn balẹ̀, tá a bá yọ tiyín kúrò bẹ́ẹ̀, Ṣàngó á pa bàtà, á pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Kí lẹ́ fi ń ṣeré yìí? Wọn ò déédéé máa pè wá ní Yorùbá. Wọn ò déédéé, kò ń ṣe pé àwọn baba ńlá baba wa kò déédéé máa jẹ́ Yorùbá. Kò ń ṣe pé wọ́n jíjọ́ kan ní wọ́n ní Yorùbá la fẹ́ máa jẹ́. Ó ní ohun tó bí Yorùbá, ó ní ohun tó bí ìran wa, ó ní ohun tí ìran wa wá ṣe lórí iyẹ̀pẹ̀ yìí. A dẹ̀ máa complete mission wa. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation no going back. Kó tó di pé mo bọ́ sí ìpele kejì, tó àwọn fídíò yẹn tó mẹ́ta, ẹyọ kan sì nìyẹn. Eégún ńlá ló kẹ́yìn ìgbàlẹ̀. Kọ̀ọ̀kan wà tí màá tún fi wọ̀nyí jẹ́ pé ó wà very serious. Bọ̀ká tó débẹ̀, ẹ kà lọ́dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún, nọ́mbà wọn nìyẹn. Bóyá ẹ ní, bóyá ẹ fẹ́ gbàwé ìgbélù, àwọn ayé máa ń kórìíra yín, ẹ fẹ́ ìyọ̀nù àgbà, ẹ fẹ́ oògùn tajà, ẹ ń wojú Ọlọ́run fọ́mọ, anything spiritually, bóyá ẹ fẹ́ dira mí ní ẹ lọ bá wọn o. Ìwọ tó bá lẹ́ni fẹ́ lọ bá, o lè lọ bá wọn voluntarily. Látìgbà tá tí àwọn èèyàn díẹ̀ ti lọ ń bá bàbá Máyégún, àìtí rẹ̀ ni tó pè wá tó sọ̀rọ̀ wọn láì darí. Kódà ẹlòmíà pè á tún dúpẹ́ ni. Tó bá wùn ẹ bá wọn sọ̀rọ̀ tẹ́ bá nídìí wọn. Now, ọmọ Yorùbá, ṣé bá ṣe máa dákẹ́ leléyìí tá a máa wù? Ẹ̀yin bàbá wa lẹ̀ Yorùbá, ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ leléyìí tí ilẹ̀ Yorùbá dẹ̀ máa di ahoro? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé òmìnira la fẹ́, a fẹ́ nǹkan kan, Yorùbá nation or nothing, and it's either you give it to us or we take it. Gbogbo wa la mọ̀ pé òmìnira ò ṣe nǹkan tó rọrùn. Oppressor yóò ní fẹ́ fún yín ní òmìnira láéláé, ẹ̀yin lẹ máa fagídí gbà bọ̀. Torí àjọmọlúàbí la ṣe kọ́kọ́ ń lo diplomatic aspect. Ẹ má gbàgbé, ẹ support platform yìí, ẹ support wa voluntarily, financially, spiritually, physically, emotionally, mentally. Ẹ support wa kẹ́ lè fún wa ní super sticker, ẹ lè fún wa ní super chat. Fẹ́yìn tẹ́ bá wò pókè, mo fẹ́ fún ẹ lówó, mi fẹ́ mọ̀ kébì ni mo fún ẹ. There are some people like that. Ẹ support wa sórí GT Bank account wa tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu. Èmi náà ní ọmọ yẹn ọmọ Ògùn. Ẹ má bínú pé gbà tí wọ́n kọ́ wọlé mi ò kí yín. Mo fẹ́ àsìkò yìí kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbálá ayé. Mo kí yín pé a kù sí mi èní. Lágbára Ọlọ́run, òmìnira tá à ń pariwo fún yìí, wọn ò ní gbà lẹ́yìn mi àti yín, aṣojú wa. Nígbà tá a bá fẹ́ wá gba òmìnira yìí, a ò ní wà nílé ká máa gbọ́ ohun tó ń lọ níta. Lágbára, àwa nínú ọlá, nínú ọlà, nínú àìkúbalẹ̀ ọrọ̀, nínú ìlera tó péye, nínú ìfọ̀kànbalẹ̀, àtèmi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Ẹ jẹ́ ká tún fi àsìkò yìí ká tún fi dúpẹ́ sí i lọ́wọ́ bàbá wa Ọláyọmí Kóìkì.
Lọ́wọ́ bàbá wa emeritus merited professor àti bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ bàbá media, látòrí bàbá mi Ọláyọmí Kóìkì dé orí ìyá wa Yèyé Dára, dórí gbogbo world media pátápátá káfàtà. Mo dúpẹ́ lọ́wọ́ ara mi o, bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi o, èmi dúpẹ́ lọ́wọ́ mi o, lọ́wọ́ ara mi o. Mo dúpẹ́ lọ́wọ́ bọ́dà mi Àlùkà, mo dúpẹ́ lọ́wọ́ Àkàlàmàgbò, ẹ dúpẹ́ lọ́wọ́ àṣà àtìṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀gbẹ́ni Bobby Pavilion Isin, do you get it? Ẹ máa wò wá níran. God bless you all. Tẹ́ bá fẹ́ bá mi sọ kankan tàbí any information àbẹ́ òpin fẹ́ gbé polówó ọjà fún mi pé mi kò fẹ́ fún ẹ lówó, ó yá, gba iṣẹ́ ìṣe òpolówó ẹ̀ fún wa tí ò lè tako Yorùbá Nation, ẹ pè wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70, +229 57 74 79 70. Fẹ́yìn tẹ ní ẹ̀ gbà ká nọ́mbà yẹn dáadáa is 0214168704, 0214168704. I love you all. Mwah.